Àwọn ọmọ Yorùbá jìjàgbara ọ̀tàkù àwáyè àti wọ ìlú Johannesburg o, àwa supporters club, àwa ọmọ Yorùbá jìjàgbara a ti wọ ìlú Johannesburg báyìí ní Kempton Park. Aníkàtú update yìí ni bó ṣe ń lọ. Ẹ káàárọ̀, ẹ káàsán ní gbogbo àgbáyé, ní gbogbo ibi tí a bá ti ń sọ Yorùbá, tí Yorùbá bá wà, gbogbo ibẹ̀ ni mo ti kú yín o, mo ti kí yín, mo kí yín, mo kí yín o. Gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá wa, jákèjádò àgbáláyé, ẹ jọ̀wọ́, ẹ bá wa share program yìí ní kíákíá. A kí yín, a kí yín. Àtàwọn Yorùbá Nation àti wọ Kempton Park báyìí báyìí. Àwọn players wa ló wà wájú yìí o, ẹ jẹ́ fi wọ̀nyí. Àwọn players wa ló ń lọ níwájú wa yìí. Àwọn players tí wọ́n fẹ́ gba kọ́ọ̀pù yín fún yín, àwọn ló ń lọ níwájú wa yìí. Ṣẹ́yìn náà ti rí bó ṣe ń lọ. Kempton Park la wà yìí nílùú South Africa ń bí ní Johannesburg. Ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àníká fún yín ní update bó ṣe ń lọ. Bó ṣe ń lọ náà rèé o. A máa gba kọ́ọ̀pù yẹn tá a máa gbé wá fún yín lágbára Elédùmarè. Ojú òde ní tiwa. Àwa ti supporters club ló wà bí nsìnsìnsìn tí a ń fi tá ẹ̀yin ajìjàgbara bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa ṣí ẹ̀ ní kíákíá. A ti wà ní Kempton Park. Ṣe rí bọ́ọ̀sì tó wà níwájú yẹn, tó ń lọ níwájú yẹn, àwọn players yín ló kúnnú ẹ̀, Yorùbá Nation players.
Yorùbá Nation.
Yorùbá players náà wà nú ẹ̀. YNFF, Yorùbá Nation Footballer Federation, àwọn ni wọ́n wà lọ́ọ̀kan wa tí wọ́n ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣẹ́yìn náà ti rí bó ṣe ń lọ báyìí. Ìlú South Africa la wà lọ́wọ́lọ́wọ́. Ẹ bá wa share, ẹ bá wa share ní Kempton Park. A ti ń lọ síbi tí a ti fẹ́ ṣeré ìdíje náà o. Bàbá wa kan bẹ lẹ́yìn bí wọ́n ló ti sẹ̀ lọ́wọ́lọ́wọ́, wọ́n ló ti sẹ̀. Ẹ ti rí wa, ó ní ó ní ó ní a ti ń lọ. Ẹ share, ẹ share ní kíákíá, ẹ share ní kíákíá. Àwọn ti supporters club, àwa la wà nù bí Adam now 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 ajìjàgbara. So a ti ń lọ nìyẹn o. A máa fún yín ní bó bá ṣe ń lọ, àjẹkẹ́ ẹ mọ̀. Ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ ajìjàgbara, a máa go live tí ẹ máa rí bó ṣe ń lọ tí a bá ti débi tí à ń lọ. Ṣe mọ̀ pé a ti ń sọ fún yín náà wípé ilẹ̀ Yorùbá òun la fẹ́. Àwọn ọ̀gá wa lókè, wọ́n jókòó, wọ́n gbìmọ̀ pọ̀, wọ́n ní kí làwọn lè ṣe tí ó jẹ́ pé gbogbo àgbáyé pátápátá ló máa mọ̀ wípé Yorùbá Nation fẹ́ lọ. Òun ni wọ́n ṣe gbé eré ìdíje yìí sílẹ̀ ní ìlú South Africa bí. Ṣẹ́yìn náà dẹ̀ mọ̀ wípé gbogbo ibi tó bá ti ń gbá bọ́ọ̀lù báyìí, ó dàbí ọ̀kín ni. Ṣe mọ̀ pé ẹyẹ ọ̀kín, ibi gbogbo ibi tó bá ti dúró sí, gbogbo ẹyẹ oko bá ń nájà níbẹ̀ ni. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ òun ni ọ̀rọ̀ football jẹ́ ní gbogbo àgbáláyé. Ó làwọn ọ̀gá wa fi gbé ìdíje yìí sílẹ̀. Tournament ni o, tá a dẹ̀ gba, a máa gba ife ẹ̀yẹ. So torí rẹ̀ la ṣe ń sọ fún yín wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ bá wa pè gbogbo àwọn ọmọ Yorùbá tí ń bẹ nílùú South Africa wípé kó tú yáyá, kó tú yàyà, kí gbogbo wa jáde síta láti wá gbé orílẹ̀-èdè wa ga. Ẹ wá gbé orílẹ̀-èdè wa, kájọ gbé orílẹ̀-èdè wa ga, nítorí pé ibi tá a dé lọ́jọ́ tòní, Ọlọ́run ọba Elédùmarè ló mú wa débẹ̀. Ẹ jẹ́ ká ṣojú ìṣe wa. Ẹgbẹ́ ṣe ń wọlé, ẹ máa ṣí ẹ̀. Ẹ jẹ́ tún fi bọ́ọ̀sì tí àwọn players wa wà nú ẹ̀, ẹ jẹ́ ń fi wọ̀nyí. Ẹ ṣeun, ẹ máa love, ẹ máa love. Ṣe rí bọ́ọ̀sì tó wà níwájú yìí, tó ń lọ wájú lọ́hùn yẹn, àwọn players yìí ló wà nú ẹ̀ o. Yorùbá Footballer Federation, àwọn ló wà ń bẹ̀. Àwọn players yín ló wà nínú bọ́ọ̀sì tó wà wájú mi yẹn, tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yẹn. Ìlú South Africa lẹ́ ń wò yìí o. Ẹ rí bó ṣe dára tó. Ìlú South Africa lẹ́ ń wò yìí. Ẹ jọ̀ọ́, ẹ share ní kíákíá, ẹ share ní kíákíá, ẹ share ní kíákíá, ẹ share ní kíákíá, ẹ share ní kíákíá. Iṣẹ́ wa fúnlẹ̀ wá, fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọ là. Ìṣọ̀kan àtòmìnira Ní kẹjẹ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ajìjàgbara, ajìjàgbara, ajìjàgbara! Yorùbá Nation, Yorùbá Nation! Àwọn ọmọ Yorùbá jìjàgbara, mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá wà ní jákèjádò àgbáláyé. Èmi ọmọ yín ni o, àrólé bàbá 1010, Olúmọ Ẹ̀kọ́ ọba lọ́la JP. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti wà lórí ìkànnì lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbòòsà, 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 bàbá Akíntóyè! Gbòòsà, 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 ok, gbòòsà, gbòòsà, gbòòsà. Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wọlé lọ́wọ́lọ́wọ́. Ọláìyá Tọ́pẹ́, mo mà kí yín, ẹ káàbọ̀ o. Ẹ ọba Àbáyọ̀mí Àlàní, mo kí yín o. Ẹ̀yin akíkanjú ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, Akin Unice, mo mà kí yín o. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa love. Ẹ wo wájú mi yìí, ẹ wo wájú mi, wájú mi tí ẹ̀ ń wò yìí, ṣe rí bọ́ọ̀sì tó wà wájú yìí? Àwọn agbábọ́ọ̀lù wa ni wọ́n wà nínú rẹ̀. Tí ẹ bá rí àwọn tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹsẹ̀ wọn ó múlẹ̀. Tẹ bá rí wọn, ẹ̀yin gẹ̀ẹ́ mọ̀ pé no, kọ́ọ̀pù yìí ta fẹ́ gbà yìí, ó ti jẹ́ tiwa. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí a máa gbàdúrà o. Ẹ̀yin ọmọ Yorùbá jìjàgbara tí ẹ ń gbọ́ mi, tẹ̀dẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ á kún fàdúrà, nítorí pé àwọn ọ̀gá wa jẹ́ kó yé wa wípé tí a bá gba kọ́ọ̀pù yìí, Yorùbá Nation ti qualify fún CONIFA World Cup nìyẹn o. Fún àǹfààní gbogbo ẹ̀yin tí a pè lọ́jọ́ sí pé kí ẹ fi orúkọ àti nọ́mbà yín wọlé, pé ẹni tó bá ní interest láti darapọ̀ mọ́ Yorùbá Nation Footballer Federation, àkókò yẹn ni wọ́n tún máa tún pè gbogbo yín tí ó máa tí gbogbo yín máa ní àǹfààní láti darapọ̀ mọ́ wa. Òun ni òun la ṣe gbọ́dọ̀ gbàdúrà wípé kọ́ọ̀pù tí a wá tá a torí rẹ̀ wà níbí lónìí, ó gbọ́dọ̀ jẹ́ tiwa. Ẹ bá mi máa ṣí ẹ̀ ní káàkiri, ẹ ṣí ẹ̀ jákèjádò àgbáláyé. Ẹ̀yin ti Amẹ́ríkà, mo kí yín, ẹ wà ń bẹ̀, mo ti rí yín o. Ẹ̀yin ti London, bẹ́ẹ̀ náà ni mò ń wò yín lọ́wọ́lọ́wọ́, ẹ káàbọ̀. Àrólé bàbá 1010 ni o, Olúmike Ọbalọ́lá JP. Ẹ máa bá mi bọ̀, ẹ máa bá mi bọ̀, torí pé a lè sọ pé ẹ máa bá wa lọ, ẹni bá lọ òun náà sọ pé ó ṣe kí ni, òun ló bá kú. Ẹ jẹ́ ká jọ máa bọ̀ báyìí. Ẹ lọ́wọ́ ẹ̀yìn mi, ẹ ó rí ìyá mi kan ní ẹ̀yìn wá ń bí. Arẹwà obìnrin ni arábìnrin náà, ẹ tó dẹ̀ ń ṣe gudugudu méje yàyà mẹ́fà fún ilẹ̀ Yorùbá. Nítorí ilẹ̀ Yorùbá, ó fi ilé àti ọ̀nà rẹ̀ sílẹ̀, ó fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀, ó darapọ̀ mọ́ wa nílùú Johannesburg níbí. Ìrìn àjò tí a rìn yìí, wákàtí 6 gbáko ni òun la fi rìn ìrìn yìí wá sí bíbà yìí. Bẹ́ẹ̀ náà ni àwọn akíkanjú ọkùnrin wa gbogbo tí wọ́n bẹ nínú inú bọ́ọ̀sì yìí. Ẹ̀yin tiwa, ẹ jọ̀wọ́, ẹ bá wa juwọ́ sí gbogbo àwọn èèyàn wa ní àgbáláyé. Ẹ bá wa kí wọn wípé Yorùbá Nation, no going back. Yorùbá Nation,
No going back.
Yorùbá Nation, Kọ́ọ̀pù yìí ń kọ́, ó ti jẹ́ tiwa.
No going back.
Kọ́ọ̀pù yìí ń kọ́, Kọ́ọ̀pù yìí ń kọ́.
Ó ti jẹ́ tiwa. Ó ti jẹ́ tiwa.
Bó ṣe máa rí nìyẹn o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jìjàgbara pátápátá jákèjádò àgbáláyé, ẹ mo kí yín. Ẹ̀yin akọni mẹ́fà ilẹ̀ Yorùbá tẹ́ di lo ilẹ̀ Yorùbá mú, mo mà kí yín o. Ẹ̀yin ajìjàgbara, mo kí yín. Ẹ jọ̀wọ́, bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, ẹ má jò jẹ́ ẹ̀yin nìkan lẹ máa wà lórí ibí yìí. Àní ká máa update yín bó ṣe lọ nílùú South Africa ni. Ẹ àní ká máa update yín ni. Ẹ share ẹ̀ ní kíákíá, ẹ pín sí orí ìkànnì kọ̀ọ̀kan, ẹ pé àwọn ọmọ Yorùbá jìjàgbara wọlé, ẹ pé gbogbo WhatsApp group tí wọ́n ti ń jà fún Yorùbá Nation, ẹ gbé ìkànnì yìí wọbẹ̀. Ẹ kò yẹ kí n máa pariwo tó léyìí, torí pé kí ni ìkànnì tí ẹ mọ̀ mímọ́ tí wọ́n pè ní Àrólé Olúmọ Ìkọba Lọ́la JP, ẹ wọ́n report page yẹn, wọ́n block ẹ̀. Ó dà pé ní ló máa kù 13 days nsìn tí mo tó máa ní access sí. Otherwise, mi nídìí láti pariwo lọ títí tí ẹ̀yin tèmi fi máa ṣùrùbò mí. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ bá mi máa ṣí ẹ̀ ní kíákíá, nítorí pé Facebook ṣe tiwọn nìyẹn, ṣùgbọ́n wọn ò ṣètò Ọlọ́run mọ́. Ọlọ́run ju gbogbo wọn lọ, bẹ́ẹ̀ ló ju ẹ̀dá lọ. Ẹ jọ̀wọ́, ẹ ṣí ẹ̀ ní kíákíá báyìí. Ẹ jẹ́ ká jọ máa gbádùn ara wa. Ẹ tún wo wájú mi yìí, ẹ wò ó lẹ́ẹ̀kan sí i.
Ẹ̀yin bàbá wa, ǹjẹ́ lóhun méjì tàbí mẹ́ta láti bá gbogbo ọmọ ilẹ̀ Yorùbá sọ jákèjádò àgbáláyé?
Yorùbá nation.
No going back. Wọ́n gbọ́ yín o.
A kí gbogbo ilé o.
Wọ́n gbọ́ yín o.
A dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo support ilé tẹ́ fún wa. Ọlọ́run àdó tì í o.
Àṣẹ o.
Lágbára Ọlọ́run, a máa gba cup yìí fún yín.
Àṣẹ o.
Ọlọ́run dẹ̀ máa fún wa ṣe.
Àṣẹ o.
A máa tẹ̀síwájú.
Àṣẹ o.
Lágbára a máa délẹ̀ lérí náà.
Àṣẹ o.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àṣẹ o.
Ẹ ṣeun púpọ̀.
Mo kí gbogbo ilé, ọ̀tá kú.
Àwáyé o.